Ládùúgbò yẹn pẹ̀lú gbogbo àwọn kíní tá máa ń ṣe sáyẹn títì.
Ha! Auzu billahi minash shaitani rajim. Ojú wa ṣe ń kọ́ wọn síbí báyìí. Ọlọ́run ò ní jẹ́. Àdúrà wọn ò dẹ̀ lè gbà.
Ah, àbúrò, àbúrò, ó rẹ̀ jọ bá mi wá omi.
Omi kẹ̀? Kí ló dé?
Orí ń fọ́ mi gan jọ.
Kí ló dé?
Ah, mo fẹsẹ̀ gbá kíní ìgbálẹ̀ kan títí bẹ́ẹ̀ ni.
Ah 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 ah! Ìyá Ìjẹ̀bú ni.
Ta ló ń jẹ́ ìyá Ìjẹ̀bú?
Mò ń bọ̀. Ọlọ́run, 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 olùdá ìwé àti olùdí kò sí ṣiṣẹ́. Ọmọ ọwọ́ òun kú lójú ọwọ́. Nǹkan tí mo fẹ́ lò fọ́rákùnrin yìí. Gbogbo nǹkan tó ti forí ẹ̀kọ́. Back to sender kó jẹ́ sórí ẹni tó dà.
Àmì o, àmì o, ah.
Báwo ló ń ṣe ẹ́?
Àbàlá orí ò fọ́ mi mọ́ o. Ha! Ajé orí ò fọ́ mi mọ́. Ah, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe. Níbo ló ti wá?
Fẹ́ mọ ibi tí mo ti wá. Àkọ́dá ọmọ ni mí.